Ẹ káalẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú dédé wòyí. Ẹ̀yin obìnrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin sọ fún mi wípé òbò ọ̀pọ̀lọpọ̀ yín máa ń bẹ́ àwọn lóbò, òbò ọ̀pọ̀lọpọ̀ yín máa ń bẹ́ àwọn lóko. Mo ti sọ fún, mo ní mo kàn ní pé kí n tún fi rán wa létí wípé tá bá ti ń wọ perimenopause, premenopause, tá bá ti ń wọ menopause, tá bá ti ń súnmọ́, òbò wa máa máa dry. So most of the time tá bá fẹ́ dóko, ẹ jẹ́ kí lubricant kó máa wà lára àwọn nǹkan tí ó máa wà lẹ́gbẹ̀ẹ́ bed wa. A lè ti torí pé bóyá ọkùnrin fẹ́ dó wa kí oko wa dẹ̀ máa bẹ́ wọn ní, kí òbò wa máa bẹ́ wọn ní oko. Ẹ má gbàgbé, àwọn obìnrin míì wọn kì í fárun abẹ́, but wọ́n máa trim ẹ̀, ó dẹ̀ máa neat. Tí ẹni tó bá lọ gbàgbé láti fá irun abẹ́, nígbà míì irun abẹ́ lè bẹ́ ọkùnrin lóko, and coupled with the fact pé òbò too tight àbí òbò dry. Tóbò bá ti dry jù, ó máa ń bẹ́ ọkùnrin lóko ni, ó máa ń jẹ́ kí gbogbo orí okó kó máa ta ọkùnrin. Most of the time, ẹ jẹ́ ká máa ní, in fact, kò yẹ obìnrin, lubricant láti wà nínú àwọn nǹkan tó máa ní tó wà ní èrò ìjà tá a fi ń dóko, because nígbà míì gan, bí lubricant, especially water based lubricant, bó ṣe máa ń tutù mọ́yàn lóbò, ó máa ń jẹ́ kéèyàn gbádùn okó dídó. Irú nǹkan báyìí, mi ò ta o, but this is a proper water based lubricant lélẹ̀. This is water based lélẹ̀. Mi ò ta eléyìí o, I'm not selling it, but you don't have to get this one. A ti sọ kí ni sọ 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 sọ, kò ń ṣe dandan ni kó ra rú eléyìí, but look, go to chemist or kó ẹ lọ sí anywhere tó bá ti, àbí pharmacist, kẹ́ lọ ra pharmacy, kẹ́ lọ ra water based lubricant. Gbogbo obìnrin tẹ́ bá fẹ́ dóko, ẹ ní láti ní lọ́wọ́, torí nígbà míì tẹ́ bá sí ní mood, tọkùnrin bá fọwọ́ payín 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 lára, ó ṣeé ṣe kí o má lubricate. Tóbò bá dẹ̀ lubricate, tọkùnrin bá rọ̀lù, ó lè jẹ́ kí orí okó máa ta ọkùnrin àbí kó bẹ́ ọkùnrin ní okó bó bá ṣe ń thrust in and out. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣàtúnṣe. Lubricant ṣe pàtàkì, ó wà lára àwọn èròjà tá láti rà sílẹ̀ tá bá jẹ́ the type tá kì í lò tẹ́lẹ̀. Ó wà lára àwọn èròjà tá láti rà sílẹ̀ tí wọ́n fi ń dóko. Ìyẹn gbọ́ tìta òjókòó. Number two, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, tẹ́ ẹ̀ bá yé treat obìnrin, kẹ́ máa wo obìnrin bíi bí ẹni wípé most times ẹ̀gbọ́n obìnrin ò lọ́pọlọ. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ẹ máa ń wo obìnrin bí ìgbà tàbí pé ẹ̀yin wà unique, obìnrin wá yé ìyà, wá yé òṣì. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Òun ló dífá fún ìwọ ọkùnrin tó jẹ́ wípé àlòkù ni ẹ́, o ò pé mọ́. Ẹ gbogbo ọkùnrin tó bá ti bímọ, kí ṣé ìyàtọ̀ wà láàárín ọkùnrin tó bímọ àti obìnrin tó bímọ ni? Tí ò bá jẹ́ bí ọkùnrin á ti bímọ kan, á máa sọ wípé òun ò fẹ́ obìnrin tó ń bímọ. Ṣé obìnrin ló yẹ kó jẹ àlòkù? Obìnrin ló yẹ kó jẹ àjẹkù? Gbogbo ọkùnrin tó bá ti bímọ àti obìnrin tó bá ti bímọ, wọn ò kí ń ṣe cháchá mọ́, àlòkù ni wọ́n. So nígbà tí wọ́n bá ti bímọ, ọkùnrin tó ti bímọ ẹyọ kan, wá tún wá máa ka, ẹ rí i pé ó wà irritating, ẹ rí i pé ó ń bíyàn nínú. Ó ti bí ọmọ ẹyọ kan, wọ́n wá máa ní ìwọ ò fẹ́ ni tó bímọ o. So ìwọ ló lẹ́tọ̀ọ́ láti jẹ èyí tí ò ń ṣàlòkù. Obìnrin lè jẹ ìwọ tó jẹ́ àlòkù. Àbí kí lẹ fìpẹ́ já mọ́ gan? Ìwọ tó ti bímọ lọ́kùnrin tó lóun wá obìnrin tí ò bímọ. Ṣé ọmọ bíbí wá jẹ́ àrùn ni? Àtẹ̀jẹ́ni tó àtẹ̀jọ́kùnrin tí ò tí ì bímọ ló máa máa sọ wípé òun wọ obìnrin tí ò bímọ. Ẹ má gbé yẹn déwájú mi, because ọkùnrin tó sọ bẹ́ẹ̀ fún mi, ó ti ń irritate mi, inú ẹ̀ tiẹ̀ ń bí mi, mi tiẹ̀ fẹ́ ní sàkání mi mọ́. Tó bá ń gbọ́ kó máa gbọ́. Ìwọ ti bímọ. Mo ní ṣé bí ìwọ ti bímọ, ó ṣe ń wo obìnrin tí ò bímọ? Ó ní ṣèbẹ̀ ẹyọ kan lóun bí. Ẹyọ kan tó bí yẹn, ò ṣe lù ú pa àbí kó rán lọ sọ́run, so that wàá lè mọ̀ pé ò tí ì bímọ rárá. Ẹyọ kan tó bí yẹn, ó ṣe disclaim, ó ṣe deny àbí kò disclaim ẹ̀, kò ní kò ń ṣe ọmọ ẹ̀. Ìwọ ti bí ọmọ ẹyọ kan, ó wá ń sọ pé ìwọ ò fẹ́ obìnrin tó ti bímọ, obìnrin tí ò tí ì bímọ. Ìwọ tó ti wá bímọ ńkọ́? Kí ni wọ́n fi special? Kí ló fi yàtọ̀? Ìwọ tó ti bímọ ńkọ́? Ó ti bí ọmọ ẹyọ kan, Òun wá ń sọ pé wo ò fóbìnrin tó ti bímọ. Who are you? Bẹ́ẹ̀ wo ni wọ́n ṣe jẹ́? How special are you? Kí ni wọ́n fi ṣorí tí obìnrin ò fi ṣorí, tó fi sọ pé ìwọ ti bímọ, wo ò fóbìnrin tó ti bímọ? Ta ni ẹ́? Ta ni ẹ́? Ẹ ṣe máa irú yín mi ò lè róbìnrin lọ́dọ̀ mi, nítorí pé irú ẹ ò lè tọ́jú obìnrin, ò mọyì obìnrin. Tó bá mọyì obìnrin, wàá rò wípé pain tí wọ́n ní tó fi bímọ fún ẹ, wípé obìnrin tó bímọ yẹn náà, nǹkan tó mú ìwọ tó fi lè keep ẹni tó bímọ fún ẹ, ó ṣeé ṣe kó ẹ pé irú wàhálà yẹn lobìnrin tó bímọ fọkùnrin náà rí. So ìgbà tí wọ́n bá ń reject ẹni tó ti bímọ, tó bá tún wá bímọ fún ẹ tó filẹ̀, èèyàn kọ́kọ́ ló máa fẹ́, àbí ẹni tó ti bí ọmọ fún ìwọ tó lọ, èèyàn kọ́kọ́ ló máa padà fẹ́, tó máa sọ pé nítorí ìwọ ti bímọ ẹyọkan, àlòkù ní ẹ, àjẹkù ní ẹ, àjẹkù obìnrin kan ní ẹ, ìwọ wá ń wá ẹni tí wọn ò tí ì jẹ rárá. Kátẹ̀lẹ́ tí ò ti wọ́ tó ti bímọ, òun sọ pé òun ò fẹ́ tó ti bímọ. Then ẹ̀yin ọkùnrin míì tẹ máa ń ṣe bí ajá, tẹ máa wá obìnrin lọ sílé, àwọn nǹkan tó máa ń irritate obìnrin mò ń sọ fún yín, àwọn nǹkan tí ò kí ń jẹ́ kí obìnrin kó farabalẹ̀ pẹ̀lú ọkùnrin. Ẹ máa wá obìnrin lọ sílé for the first time. Ẹ obìnrin tó ò dágbé, kó má tiẹ̀ jẹ́ family ẹ̀ ló ń gbé, ló ń bá gbé gan, kó jẹ́ àwọn ọ̀rẹ́ ẹ̀, lè wá lọ sí ilé ẹ̀ for the first time ní pálọ̀, kẹfẹ́ máa fọwọ́ tẹ̀ lára, fẹ́ máa kiss ẹ̀, bóyá kí àwọn èèyàn wà ń bẹ̀, wọ́n sáré wọlé, ẹ̀ sáré fà á mọ́ra, ẹ fẹ́ máa kiss ẹ̀, fẹ́ máa fọwọ́ tẹ̀ lára. Ṣé ẹ lè mára dúró ni? Ṣé wọ́n fi ṣe yín ni? Ẹ lọ báyàn nínú ilé, kò dá gbé, ó ń gbé pẹ̀lú yàn, ẹ dẹ̀ tí ń fà, ẹ fẹ́ máa kiss ẹ̀ nínú pálọ̀ bẹ́ẹ̀, ẹ fẹ́ máa fọwọ́ tẹ̀ lára. Ẹ tiẹ̀ sì ní respect fáwọn èèyàn tó ń bá gbé. Ẹ mọ bí tí wọ́n ẹ lè máa fọwọ́ tẹ̀ lára káwọn èèyàn sáré wọlé. How would you feel? Ẹ̀yin tẹ́tí ní sùúrù láti jọ, kí ló dé tẹ́ ṣe lè ní sùúrù ìgbà tó máa kọ ẹ̀yin àti ẹnìkan? Irú àwọn nǹkan báyẹn máa ń piss obìnrin off. And àwọn attitude kan wà tó jẹ́ wípé àwọn obìnrin míì ti rí lọ́dọ̀ ọkọ àárọ̀ àbí lọ́dọ̀ ẹni tó wọ́n ti fẹ́ rí, tó jẹ́ ìbànújẹ́ fún wọn. Wọ́n máa máa ṣọ́ ọkùnrin míì tó bá rí any the slightest trace of that attitude lára ọkùnrin míì yẹn, ó máa take wọn off ni, turn off ló máa jẹ́ fún wọn. A mọ̀ pé a lè wà perfect, but àwọn nǹkan àwọn gbogbo wa la mọ̀ wà tó tọ́. Bẹ́ẹ̀ náà lọkùnrin náà, tọkùnrin bá ti rí, tójú ọkùnrin bá ti rí nǹkan tí ò darí, tó bá rí any trait lára obìnrin yẹn, nǹkan tó ti rí rí sẹ́yìn, ó máa trigger nǹkan míì tí ò dá lára ẹni, tó túmọ̀ sí pé ẹni tí wèrè bá pa ìyá ẹ̀, tó bá rí mechanic, á sá. So téèyàn bá ti kúrò ní first marriage, tó bá ń lọ sí second marriage, wọ́n máa ń ṣọ́ ara wọn nítorí kò sẹ́ni tó fẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé. Then ẹ̀yin obìnrin náà àtọkùnrin tẹ́ ẹ ti wà bitter in the past, ẹ ní láti drop bitterness yẹn to forge ahead, because tẹ́ ẹ bá drop bitterness yẹn, ó ṣeé ṣe ó máa affect attitude yín, ó máa affect gbogbo nǹkan yín, ó máa affect everything that has to do with you. Ẹ̀yin lè máa mọ̀, àwọn tó bá ń wò yín wá mọ̀, because ẹ máa fẹ́ máa transfer aggression. Ẹ gbé ìbínú tẹ́ tí ń gbé bọ̀ láti ẹni tó ṣèkà fún yín yẹn, ẹ máa gbé wọ̀. Ẹni tó bá máa ṣoore fún yín, tẹ́ ẹ bá ṣọ́ra, ẹ ṣìwàwù sí i. So tí nǹkan bá ti ṣẹlẹ̀ nínú past relationship yín, try to put it behind you and move on, so that o ò lè sọ pé torí pé a ti dájú ẹ nígbà tó ń bọ̀, bẹ́ẹ̀ lómi ṣe máa ṣe fún ẹ nìyẹn, kó máa ti wá máa preempt, kó máa hùwà tí ò dá sílẹ̀. Tó bá já láàánú ẹ ní nǹkan. Please, let's work on that. Ẹ má jẹ́ ká máa carry bitterness over. Ẹ má jẹ́ ká máa carry gbogbo experience in the past, ká máa carry ẹ̀ over, ká wá lọ transfer ẹ̀ sí ẹni tá a ṣe ń lọ meet. A ní lè wùwà ara wa, ní lè wùwà re, ìwà burúkú la máa máa wù. Please, ẹ jẹ́ ká sleep over it. Tẹ́ ṣe bá dáyàn ògùn, mo ti sọ, tó bá dáyàn ṣubú, èèyàn máa ń tugùn ni. Bí oníwà burúkú ṣe wà lóníwà rere wà. Ju gbogbo ẹ̀ lọ, ìwọ ọkùnrin tó bá ti bímọ kan, after one ni ẹ́. Bóbìnrin tó bímọ kan ṣe jẹ́ after one, kò sí nǹkan tó special lára ẹ̀ tó bímọ kan tó fi máa sọ wípé wo ò fẹ́ ni tó ti bímọ. Get out and don't come to me. Don't even speak to me again. Don't call me again over obìnrin issue.
For the fact pé o ti bí ọmọ ẹyọ kan, olóòfò ọmọ ẹyọ kan, get out. Òfẹ́ni tó ti òfóbìnrin tó ti bímọ ẹyọ kan, who are you? Kí ni ìwọ fi ṣorí tóbìnrin mi tóbìnrin yẹn ò fi ṣorí? Please, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nígbà tí mo feedback, mo fẹ́ káwọn ẹlòmíì máa kọ́gbọ́n ni. If you are in that attitude pé ẹ ó ti bímọ, ṣé ọmọ bíbí járùn ni? Tóbìnrin gan bá ti bímọ gan, ó yẹ kọ́kàn ẹ máa balẹ̀. Tó bá sì jẹ́ pé ọkùnrin tó sì fẹ́ bímọ pẹ̀lú obìnrin, ó yẹ kọ́kàn ẹ balẹ̀ pé, ah, irú ọkùnrin obìnrin yìí kò ṣàgàn, ó ti bímọ rí. Ó yàtọ̀ sí obìnrin tí ò ti bímọ rí tó ti dàgbà. Báwo ló ṣe mọ̀ kó máa bí? Bẹ́ẹ̀ tó ti bímọ rí, tí ìwọ náà ti bímọ, tó dẹ̀ sì fẹ́ ṣàbíamọ, ọkàn á balẹ̀ pé ẹni yìí sì máa bímọ, ó ti bímọ rí. Bẹ́ẹ̀ náà lọkùnrin, ọkùnrin tó ti dàgbà tí ò tí ì bímọ àti tó ti bímọ rí, tó fẹ́ lọ sọ pé nítorí kò tí ì bímọ rí, ó fẹ́ lọ bá, ó dẹ̀ sì fẹ́ ṣàbíamọ, ó ṣe mọ̀ bóyá okó ẹ̀ máa àtọ̀ ẹ̀ máa dọmọ? Kí ni evidence wá pé àtọ̀ ẹ̀ máa dọmọ? Kí ni evidence pé ó tiẹ̀ lóko gidi lọ́wọ́? But ẹni tó ti bímọ rí, tó rí pé ó ti bímọ rí, tíwọ náà ti bímọ rí, bẹ́ẹ̀ bá jọ wà gan tẹ́ sì fẹ́ bímọ, tọ́lọ́run ò bá tí ì ṣàmì sí, wàá mọ̀ pé ẹ̀yin méjèèjì ò ní problem. Ẹ jẹ́ ká máa ronú. Ẹ ṣé èèyàn, ẹ̀yin èèyàn mi. Ìwọ ọkùnrin tó bá ti mọ̀ wípé o ti bímọ, o ò fẹ́ni tó ti bímọ, má wá sí platform mi. Thank you. And again, ẹ̀yin tẹ́, anyway, a máa sọ yẹn later.